Ẹ̀rí bí lady ṣe tí, in fact, ó dà pé àjẹ́ ni baby yẹn. Tẹ bá rí bó ṣe ń ṣe, bó ṣe ń ranjú báyìí ló ń fẹ́ ojú, ló ń ranjú mọ́ mi. Àjẹ́ ni baby yẹn máa jẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. In fact, àjẹ́ ni baby yẹn.
Bídèmí.
Má.
Bídèmí.
Má.
Bídèmí.
Má.
Kí ló ṣe ń sìn?
Mo dá yín lóhùn.
Ó jẹ́ mi. Àjẹ́ nìwọ náà. Gbogbo obìnrin tó wà ní ayé yìí làjẹ́. Àjẹ́ ni mí, àjẹ́ nìwọ náà. Bẹ́ẹ̀ mo sọ fẹ́ sórí àjẹ́ ayé kan lè pa ọmọ àjẹ́ ọ̀run. Àjẹ́ yẹn á máa pè pa wọn ni. Ṣé o mọ̀ pé àjẹ́ gangan ni mí ni? Àjẹ́ ni mí. Èmi bí mo ṣe àjẹ́ ni mí, mo kà ló bá dáre.
Ah.
I confessed at the revival. Yes. Mi kàn sọ fún ẹni wẹ baby, I was backing you then. So tó mọ àjẹ́ ayé kan tó bá lọ fẹ́ dẹ́rù bà ọmọ àjẹ́ ọ̀run tiwa, òkè làwa ti ń fò, a máa ṣá wọn balẹ̀ ni, a máa pa wọn. Yes.